Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
As at now, mo believe pé everybody, as in every normal people torí wọ́n bá pé, wọ́n mọ̀ pé níbi tá a bá dé yìí, ó yẹ kí Nigerians kí wọ́n dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ó yẹ kí àwọn tí wọ́n pè ní Nigerians kó ní kálukú dúró lọ́tọ̀ọ̀tọ̀. Níbi tá a bá dé, ó yẹ kó yé gbogbo wa wípé a lè jọ gbé papọ̀. We are not the same thing with these people, and we can never be the same thing with them. Many of these people, ogun tó ń jà lágbàáyé, the Iran, the America, the Israel war tó ń jà lọ lọ́wọ́lọ́wọ́ yìí, many of these people, wọ́n rò bóyá nǹkan ṣeréṣeré ni. We cannot live together with these extremists. Division of Nigeria, àwọn extremists yìí ló máa padà gbé wá fún wa nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni torí ẹ̀ bá pé lọ́wọ́ yìí o, á mọ̀ wípé a kì í ṣe nǹkan kan náà, and kò easy, kò possible láti live together with this extremists. Ogun ń lọ lágbàáyé, ṣeré ni wọ́n pè. Now America ti send message sí àwọn èèyàn wọn tó wà ní Nàìjíríà báyìí. Wọ́n ní they should stay indoor. America ní kí àwọn ọmọ ìlú àwọn tí wọ́n wà Nàìjíríà, wọ́n ní kí wọ́n stay indoor. That's as in they should not go out for now. US Embassy in Nigeria wants citizens to remain indoors over threats of Abuja protest. Nigeria threatening America. I have a video here. Ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń mọ̀. Èèyàn kì í mọ ibi tó máa end sí. If you come across this video, please share it. Àwọn Islamic extremists yìí fúnra wọn náà máa pín Nàìjíríà. Bẹ́ẹ̀ kò bá jẹ́ wípé máa lè pín Nàìjíríà, kó jẹ́ wípé àwọn nìkan náà máa lè fèsì Amẹ́ríkà, kò bá dà gan. Kó jẹ́ pé àwọn nìkan náà máa kojú ogun da Amẹ́ríkà, lamẹ́ríkà máa kojú ogun dà wọ́n, kò bá dáa. Remember, Nàìjíríà nìkan kọ́ ni Africa country tí àwọn Americans wà ń bẹ̀, as in American citizens. But they now issue a warning to their citizens in Nigeria only. Ẹ wo bí Africa continent ṣe tó, even Burkina Faso tí ò kí ń bá wọn ṣe. America now see Nigeria as threat. Sórí ìbúrúkú kọ́ leléyìí? Ṣé eléyìí tí àwọn extremists tó fẹ́ dálẹ̀ Nàìjíríà yìí, ṣé kì í ṣe àgbákò ni? I wish America can just locate them. Now the Israelite has located Asari Dokubo. Mo níyẹn náà bíbí àwọn Israel sìn, wọ́n ti locate Asari Dokubo as a threat. Asari Dokubo ti do as threat to Israelites now. Now America ti wá rí gbogbo Nàìjíríà. Sórí ibú ò máa ṣe ẹ̀yin extreme, sórí ibú ò máa ṣe yín báyìí. Ṣé ẹ kò fẹ́ kó bá gbogbo ẹni tó wà ní Nàìjíríà pátápátá? Ẹ fẹ́ kó bá everybody, ẹ ṣàfẹ́ dógun sílẹ̀. Boko Haram ń pa yín nínú Nàìjíríà, ẹ rí yẹn yanjú. Ogun òtalẹ̀ wa ló ń fà. This is Asari Dokubo.
Asari Dokubo ní àwọn Israel ní, "We got highly credible threat from a radical Islamist terrorist in Nigeria." Asari Dokubo lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yo, bí a kì í ṣe kẹ́rí dáadáa. Èyí tèmi, má bínú pé mi ò kí yẹn. Káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí òyìnbá bá yín. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ pé late night ni mo fi ń ṣe show yìí. Àwọn kan ti wà ní ilẹ̀ mímọ́ Nàìjíríà, but alẹ́ la wà níbi bíi. Israel lélẹ̀, wọ́n rí Asari Dokubo. Even Burkina Faso tí ó tún àtàwọn àwọn western country yẹn tí wọ́n jọ ṣe. Kí ló kan Nàìjíríà níbi tí ó kàn yín? Kí ló kan Nàìjíríà pẹ̀lú ogun Middle East? Kí ló kan Nàìjíríà? Kí ló alágbàákò lẹ́yìn people? Every normal woman being, as in everybody tó bá gbádùn, should know by this time wípé àwa àtàwọn people yìí, a lè live together. We are not the same thing. Wọ́n á padà gbé orí burúkú. You can find me on YouTube. I am on YouTube. Abẹ́ní Adéfọláṣadé ìyá mi. I am on YouTube. I am on Yorùbáwùyí. Ẹ kí n play, kí n pin ẹ wò ẹ̀hún comment orí YouTube ló ti wá. Orí YouTube ní comment ti wá. Mo wà lórí YouTube, ìyá mi. Ẹ máa bá mi lọ síbẹ̀. Thank you, God bless you ma. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàlẹ́ bọ̀. Ẹ thank you, mo kí n. Every normal woman being tó bá ní, tó bá lórí pípé, á mọ̀ wípé àwa àtàwọn people yìí, a lè jọ gbé. We are not the same thing. The best thing pé kóníkálukú dúró láàyè ẹ̀, kóníkálukú lọ́nà ẹ̀. Ẹ wo, kí ló kan Nàìjíríà pẹ̀lú ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ ní Middle East báyìí? You don't post trash because o mọ post tó máa go viral now. Àwọn Israel lélẹ̀ lórí Nàìjíríà. Asari Dokubo, ṣebí Nàìjíríà ló wà now. Àwọn Amẹ́ríkà ní lórí àwọn èèyàn wọn pé they should stay indoor. Why tó sọ pé kán stay indoor? Why tí wọ́n ní kí àwọn èèyàn àwọn stay indoors? They said they should not go to crowded area. They should, anywhere they are going now, their American citizens should have their ID. They should have this, the identification card. I mean, even they said anywhere tí America citizens bá ń lọ Nigerian sìn, they should go everywhere with their citizens páálí. Kí ló fẹ́ ṣẹlẹ̀? They should go everywhere tó bá fẹ́ lọ Nàìjíríà sìn pẹ̀lú páálí citizenship wọn lọ́wọ́, because we never know what can happen at any time. Irú àwọn wèrè, irú àwọn onídàá ẹ tó kó wa pọ̀ kò máa ní dáa fún ẹ, torí irú àwọn wèrè tẹ dà wá pọ̀ mọ́ yìí sìn kò yé mi rárá. Now watch this video tí mo fẹ́ show fún yín. Mo kò fẹ́ káwọn èèyàn wọlé dáadáa kó tó pé mo ṣe tẹ́lẹ̀ níbẹ̀. Mo rò pé ẹ̀ tẹ wá bá mi ní time yìí. I am mi tí lọ sórí TikTok for now. I am just too busy. Mo ṣe tí bí iṣẹ́ dé, mo ti sáré ṣe show yìí. Ẹ̀pẹ́ ẹ̀rí mi látàrọ̀ kì í ṣe show now. Gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, please judge. I want to show you a video. If you happen to be a president of a country, kò jẹ́ president ìlú kan tí wọ́n dẹ̀ ń sọ wípé orúkọ ọmọ nìjánu ọmọ, as in your flag is your country. Gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, fídíò tí mo fẹ́ show fún yín, please judge this video by yourself. Kó jẹ́ pé wọ́n ni president ìlú kan o, wọ́n wá mú flag ìlú ẹ̀, as in wọ́n mú ìlú ẹ̀, because flag òun ìlú. Tó bá ṣe protest, tó bá tiẹ̀ ń gbé flag káàkiri, different one nìyẹn. Wọn Amẹ́ríkà, wọ́n lè máa rò pé wẹ́ẹ́ bákan bákan, but eléyìí, they will put it in their archive and anything. Let me play it for you.
Zuciya sai kai kuka ko kwalla abin da kai wa Ansarullah. Sai kai kuka ko kwalla abin da kai wa Ansarullah.
Mo rò bóyá ẹ̀yin èèyàn rí nǹkan tí Nàìjíríà ń wá. Ṣé gbogbo ẹ̀yin èèyàn ṣe rí wàhálà tí Nàìjíríà ló ń fà lẹ́sẹ̀?
Ṣé ẹ rí wàhálà? Ṣé ẹ rí àgbákò tí Nàìjíríà lọ ń fà lẹ́sẹ̀? Marching on American flag, marching on Israel flag. Ẹjọ́ kì í ṣẹjọ́ èèyàn kíyàn má mọ̀ dá ẹ̀. If you happen to be a country leader, tó bá jẹ́ pé wọ́n ló di president country kan ní èní, tí àwọn kan wá tẹ́ flag country ẹ̀ tó tẹ́ sílẹ̀ lẹ̀ tó wọ́n á march on it, what will you do? Mo wà lórí YouTube, I am on YouTube. Pé ilẹ̀ ti ṣú ni, àwọn èèyàn lè máa rìn, so it doesn't matter. Tẹ́ bá bá wa ṣí, àwọn tó bá jìbà wọ́n padà máa rí later. Just tell me in the comment section, if you happen to be the president of America or you are the president of Israel, kí àwọn kan wá gbé flag ìlú ẹ̀ kalẹ̀ báyìí, kó máa wá march on it. These guys, wọ́n can't àwọn tó jẹ́ àgbàgbà fún wa, can àwọn tó jẹ́ àgbàgbà ilẹ̀ Yorùbá, can they push for separation? See, ìgbà míì Ọlọ́run máa ń lo ọ̀tá èèyàn fi yọ̀yàn nínú ewu. Even if there will be separation in Nigeria, àwọn people yìí ló máa lead to it. These people will be the one tó máa lead to separation of Nigeria, even if there will be separation in Nigeria. Àwọn àtàwọn people yìí, a kì í ṣe nǹkan kan náà. Báwo la ṣe máa live together? Wọ́n pààyàn Zamfara, wọ́n pààyàn nígbà wọ́n. I know tó bá pààyè Buhari ni, do you think they will do this? If it happen pé northern leader ló ń head Nigeria for now, tó bá jẹ́ pé Fúlàní ló head Nigeria for now, they brainwash these children. Only God knows what they told these children at their age. At least almost 17, 18 wà ń bẹ̀. If they can be marching on American flag and Israel flag, tó bá ní kán lọ pààyàn, wọn ò ní hesitate because they have been brainwashed already. At this time, gbogbo tó bá lórí pípé á mọ̀ wípé yẹ kí Yorùbá dá dúró, á mọ̀ wípé Yorùbá àtàwọn people yìí á lè jọ gbé papọ̀. Let me play this for you. I have a video here. Let me see. Àwọn people yìí, ogun ogun náà ń fà yìí, ogun confam, ogun làwọn people yìí ń fà lẹ́sẹ̀ yìí. Israelites recognize Asari Dokubo as a terrorist. Israel ni o, Israel rẹ o. Then America again. Let me show you. Then America, America rẹ o, America rẹ o. They will now decide what they will do. Bóyá tó máa parí wàhálà pẹ̀lú Iran, tó máa wá fàbọ̀ fún Nàìjíríà àti ìmọ̀. And eléyìí tí wọ́n ti wá ń work in conjunction yìí, tí Israel àti US ń work in conjunction láti jà yìí.
Our country, Nigeria, many people think that what is happening around the world is a joke. Do you think they are joking around the world? Or do you think they are seeing you? You don't know what is social media? Don't you know that social media is very powerful and a video can go viral around the world, and in somewhere around the world that you are referring to, they can see the video?
Do you think it cost America anything to throw a missile into Nigeria? Or do you think it cost Israel anything to throw a missile into Nigeria? Please.
Mo rò bóyá ẹgbọ́n kan tí máa yìí béèrè. Ó ní, "Do you think it cost America láti ju missile sí Nàìjíríà? Or do you think it cost Israel láti ju missile sí Nàìjíríà? What do you think it will cost to both of them? Kí ló máa ná wọn?" Even àwọn Boko Haram tí wọ́n ń gbé AK wọlé, àríjà yẹn jàlájà yanjú. Tinubu, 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 Àkànbí ọmọ olódò dẹ Tinubu. Àwa àtàwọn people yìí, a kì í ṣe nǹkan kan náà, a kì í ṣe nǹkan kan náà, a kì í àjọra wa rárá, àjọra wa rárá. I'm having bad feelings about nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. A kì í ṣe nǹkan kan náà at all. How dare these guys marching on American flag, marching on Israelite Israel flag? What are they insinuating? What are they trying to bring out? Are they ready to go to war with America or with Israel? Are the Nigerians doing this? Are they ready? March, àbí mi ò rí dáadáa ni? Am I seeing this thing very well? Àbí mi ò rí dáadáa ni? Imagine, kí ló kan Nàìjíríà nínú tí ò kan Nàìjíríà? Kí ló kàn yín nínú nǹkan tí kò kàn yín? Ah! Ah! Ẹ wo Israel flag. Ah! Fún oníkọ́ ló máa ń fẹnu ara ẹ̀ pé kú. A ní ṣé kíní kọ́ ló máa pa wọn? Fúnra oníkọ́ ló máa ń fi ẹnu ara ẹ̀ pé kú. Ẹ̀wọ̀ wọn á mú Iranian flag, wọ́n raise yẹn up. American flag náà dúró lé lórí. Ah! Oh, oh, oh my God, oh no, no. Every normal woman be torí ẹ tó bá everybody, ó yẹ kí everybody mọ̀ pé lọ́bí tá a bá dé yìí, Yorùbá àtàwọn people yóò kì í ṣe nǹkan kan náà. Àwọn people yìí ti pogun o. Trust me, àwọn people yìí ti pe ogun. Wọ́n ti pe wọ́n ti any slight mistake from Nigeria now, àwọn tó yẹ pé, oh my God, ah, oh, irú àwọn wèrè wo wà lélẹ̀ ìbá ìtọ́rí ọlọ. You don't see me on YouTube yet. You are on YouTube, Mr. Moses. Irú àwọn wèrè wo rèé? Ah, I don't know, I don't know, I don't know what mi mọ tí wọ́n gbé mi, wọ́n tí wọ́n gbé mi kò yé mi. Do you think it cost America anything?
Allah, I beg you in the name of all. In this our country, Nigeria, many people think that what is happening around the world is a joke. Do you think they are joking around the world? Or do you think they are seeing you? You don't know what is social media? Don't you know that social media is very powerful and a video can go viral around the world, and somewhere around the world that you are referring to, they can see the video? Do you think it cost America anything to throw a missile into Nigeria? Or do you think it cost Israel anything to throw a missile into Nigeria? Please, the Allah, I beg you in the name of Almighty Allah, I beg you, please mind what you are saying. If you stand with Iran or you stand with any country, you have to mention your name. You have to say, for example, your name is Musa. You will say, "I, Musa, from so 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 part of Nigeria, stand with Iran." Don't say, don't, you cannot just come out only you and come and speak on behalf of Nigeria. There is no one group that can come out and come and say, we and Nigeria stand with Iran. No, the only person that can do that is the government. If the government is saying that they stand with Iran, it means that they are ready to fire missile.
You hear? If it's only the government that can say they stand with the Iran. Now, let me ask you a question. Ṣé anybody in the southern parts of Nigeria, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o, can anybody, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, organize this kind of, mi fẹ́ lo F word, bínú ṣe ń bí mi. Ṣé anybody nílẹ̀ Yorùbá lè tẹ́ flag Amẹ́ríkà kalẹ̀, flag Israel kalẹ̀, kó ní káwọn ọmọ máa march lórí ẹ̀? I know by this time wọ́n á ti gbé ẹnìyẹn nílẹ̀ Yorùbá. That individual will have been arrested in Nigeria. Okay, fine, Tinubu, I am not, I am, mi ò bá yín jiyàn. I'm not arguing with you. Tó bá pàwọn people yìí náà ní Nigeria, we should just leave Nigeria for them. Let them hold on to Nigeria. It's only the government that can say they stand with Iran and wọ́n lè bá wọ́n lè jà because they are ready to fire missile, because America àti Iran nísìn àti Israel, wọn ò jàjà AK, ìjà AK Nàìjíríà gan àríyanjú. Many people are displaced. Àwọn èèyàn, they are running from one pillar to post. People are displaced in Nigeria. Àti ìrìn yẹn yanjú. Now what they are going for is àwọn tí wọ́n fi missile jà. Who will rescue you, Nigeria? Who? And when this time comes, tí plane bá, tí airport bá ti shut down, many of our leaders ni wọ́n ní passport, dual citizenship, that they can fly anywhere they want to go. And they will not think about our tí our tajọmọ tálíkà. You see all these Islamic extremists, àwọn àáfàá tó máa ń sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá gan, tó máa ń ṣe pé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 . You see, mọ̀jà mọ̀sálà, kódà àwọn tó jẹ́ mix up Fúlàní láàrin wọn, wọn ò bí wọn re, wọn ò lè ṣe táwọn kú yìí ṣe. Wọn ò bí wọn kí ni wọn bẹ̀rù kù. Ṣùgbọ́n àwọn eléyìí, ẹṣin òkọ́kú ni wọ́n. Marching on American flag for what? Ẹ ń pe ṣoṣo ọlọ́mọ ìkí Nàìjíríà rí ṣoṣo. But at this time, Tinubu, bàbá Àkànbí ọmọ olódòdẹ, daddy wa, mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ jẹ́ kó ní kálukú lọ separate ways ẹ̀. We cannot live with these people. They are wolves in sheep clothing. Are they in sheep? They are wolves in wolves' clothing because they don't hide it.
Not you or one group will come out and say Nigeria, because of one group is coming out to say, to protest, they will now generalize it and say it's Nigeria. Please, please, the way they are sending missile left, right, and center, please let us be mindful. Please let us be mindful. I just saw a news whereby it is on Facebook. Go and check it. Israeli Defense page posted it that they have received a threat from a certain man in Rivers State.
And this is the post. Here is the post. Fún ẹ̀ tí a bá ṣe ń wọlé, post yẹn ni Israel fún wọn ti send message pé àwọn receive a threat from Nigeria. "We got a highly credible threat from a radical Islamist terrorist in Nigeria," and they posted Asari Dokubo. Eagle Eyes ló report ẹ o. Ah, irú àwọn wèrè ẹ dẹ̀ pín wa torí Ọlọ́run, àwọn wèrè wo la bá dòwò pọ̀ yìí? In fact,
They posted Asari Dokubo's picture there and the video where Asari Dokubo was saying that if American soldier come and say they want to take the oil in the South South, that they will take their life. The video is on their page. They say they are aware. In somewhere around the world, Israel.
Video jẹ́ kí n bá yín wò tí Asari Dokubo ti ń sọ wípé àwọn tó bá wá sí Nàìjíríà, àwọn Amẹ́ríkà tó wá sí Nàìjíríà, wípé wọ́n fẹ́ wá gbé oil Nàìjíríà, wípé wọ́n máa pa wọ́n, pé Nàìjíríà máa pa wọ́n.
Ah.
Generalize it and say it's Nigeria. Please, please. The way they are sending missile left, right, and center. Please, let us be mindful. Please, let us be mindful. I just saw a news whereby it is on Facebook. Go and check it. Israeli Defense page posted it that they have received a threat from a certain man in River State. They posted Asari Dokubo's picture there and the video where Asari Dokubo was saying that if American soldier come and say they want to take the oil in the South South, that they will take their life. The video is on their page. They say they are aware. One video you do can go viral and they will see it. Which one is some people will just come out and say they stand with Iran. You will go and tag it. Even the news platform, you people are not even being careful. You just go and tag it and say we were Nigerian stand with Iran. Don't do that. Don't generalize it. Let us not go and bring problems that the one in our house, we have not finished facing it. Please, oh, Allah, please, please, we don't have bunkers in Nigeria where we can go and hide for missile. We don't even have air defense system, something that can even fight the missile in the air. Please, we don't have all this. We don't have, don't look for trouble. Why you don't do that?
Fighting Great
Haba.
Fighting Fighting Canada.
Haba da Allah. If one person in the north is not happy with President Bola Ahmed Tinubu, and the person come out and say he's not happy with Tinubu, you can't just do a news and say northern Nigeria is not happy. No! That person is speaking for himself. He's not speaking on behalf of the northern Nigeria. No, don't do that. How can some people come out and you now say Nigeria? No.
I'll be right back with more updates.
If they now look at it, they say, Okay, Nigeria stand," before you know that they start, I please that Allah. There is nobody that will fight for us. Also, I'm hearing breaking news that if the war continue in Iran and between Iran and America and Israel, I'm hearing that petrol will go to 1,000 naira. I want to ask, what is our business with the war? What is the business between the war that is happening and our oil in Nigeria, or our fuel price in Nigeria? When there was stability in Iran,
You see, they said if ogun yẹn bá continue, epo á máa wọ́n ní Nàìjíríà. As tógun yẹn bá ti continue báyìí, the more tógun yẹn continue, the more tí epo á máa wọ́n ní Nàìjíríà. And all these people are not seeing it. They are not seeing the calamity tó ń bọ̀ lórí wọn, ebi tó máa fọ́ ojú wọn. They are not seeing it. They are not protesting about that. All they are protesting about is they stand with Iran torí ẹ̀sìn. That is all they can say. Now continue before I play Asari Dokubo.
Iran and within America and Iran and Israel, the fuel did not go down. So what will now make the war make the fuel to go up?
Go up.
Please Make me to understand.
God bless you for that.
If there's anybody watching this video, can you make me understand why it will affect our fuel price and fuel price will now go to 1,000? Please, the Allah, when we have oil in our country, we have Dangote that do the oil, that turn it into fuel. Dangote supply fuel. So how come we will now get, how will it get to the point that because of the war, our fuel price is going to go to 1,000? Make me to understand. Why?
Please, can somebody just tell me in the comment section? Kí ló dé tí ogun Israel àti Iran tó máa jẹ́ kí epo Nàìjíríà kó wọ́n? Ṣebí Nàìjíríà ló lépo, Nàìjíríà ló ń ṣe epo. Mo ṣe show kan ní, was it not ìjẹta, tí mò ń sọ pé epo máa wọ́n, epo máa wọ́n. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ènìyàn ní comment section, Mi ì rí reply. Èèyàn kan náà ló reply ní comment section. Mo ṣe bẹ́ẹ̀, mo ẹyọ kan mo rí. Mo ń bí yín, tó bá gbẹ́jà kalẹ̀, téèyàn kan fẹ́ rà ní hard currency, téèyàn kan fẹ́ rà ní Nàìjíríà naira, ta ló máa ta fún? That is what will happen to Nigerians. That is what will happen to Nigerians. When there was stability in among Israel, US and Iran, it's just like ìtọ́nú Bíbélì àti Quran. Bí àwọn pé Nàìjíríà ò lọ́pọlọ ni, I don't even know. Ó dàbí ìtọ́nú Bíbélì àti Quran. Ìyà tó ń jẹ wá Nàìjíríà, tó bá béèrè lọ́wọ́ wọn, wọ́n á ní ẹ̀ṣẹ̀ ìyá ńlá wa nànà Àwáwù là ń jẹ. Wọ́n á ní ẹ̀ṣẹ̀ bàbá ńlá wa Ànábì Ádámọ̀ là ń jẹ. But owó tí Sulaimon tó nínú Quran, ìyẹn tó pè ní Solomon nínú Bible, Ọlọ́run ò jẹ́ kí Saudi kó pín owó yẹn kàn wá Nàìjíríà, ṣùgbọ́n wọ́n pín ìyà Ànábì Adam, wọ́n pín kàn wá Nàìjíríà. Ọlọ́run ò jẹ́ kí owó tí àwọn tó sọ pé wọ́n lówó nínú kínní alágbèéká alága wa pé Nàìjíríà nìyẹn ti lọ, Ọlọ́run ò jẹ́ kí wọ́n pín kàn wá, bẹ̀tí wọ́n pín ìyà Ànábì Adam, wọ́n pín sórí Nigerians. When there was stability in the world, ibo ló ti affect Nigeria positively? Now ogun dé nísìn, wọ́n ló máa affect Nigeria negatively. Marching on American flag. Ah.
Sai kai kuka ko ƙwalla abin da an kai wa Ansarullah. Sai kai kuka ko ƙwalla abin da an kai wa Ansarullah.
Nàìjíríà jà fi style ránṣẹ́ sí wàhálà. Ẹ ṣáà fi style style ẹ fi ránṣẹ́ sí wàhálà kí wàhálà máa bọ̀. Kò sí wàhálà, a máa fẹ́yàn díẹ̀ láyè kí wọ́n pè wọlé. A máa fẹ́yàn bíi mélòó kan láyè kí wọ́n pè wọlé. Fact, it is crazy. Yes, I know. A máa fẹ́yàn díẹ̀ láyè kí wọ́n pè wọlé. Bàbá yìí, continue.
Like to take advantage of situations. That anything, any advantage that you will use and hit the poor masses, you will dive it. Please, that let's respect ourselves. Let us respect ourselves. That Allah, please. We are talking about the fuel to go down. You are trying to say it to go up. Please, please, I beg you, don't do it. And for those of you that will come out and you have a problem with a particular country and you are protesting, please, news platform, beware. Don't generalize it. It's not everybody. You that want to fight America, can you identify yourself and go to a neutral ground, find one place and go and let them be aware that you are there so that you and them can fight? For us that don't want war, we don't want to fight. Please don't generalize or don't say Nigeria. Please. That Allah, please.
The Allah.
I come in peace. Even as I'm talking, some people will say, this one na coward, this one na sell out, this one. I'm just saying that I'm a lover of peace. It is not a bad thing. It's not a bad choice to make. This is me. I love peace. I don't like this one that I'm hearing that missile is I don't, my mind is not settled. You see Dubai, they didn't do anything. Oh. They sent missile to them. You see Bahrain, they didn't do anything.
May Elédùmarè bless this man. You see Dubai, Dubai yóò bá wọn lọ́wọ́ síjà yẹn o. Wọ́n ju missile sí. Bahrain, ní tẹ́ bá mọ Bahrain, owó wọn ò kí ń kúrò nínú ilé wọn. Owó wọn wọ́n burúkú burúkú. Owó wọn wọ́n bàjẹ́ bàjẹ́. Ṣé dirham kan náà máa ń lò ń bẹ̀?
Owó wọn ó wọ́n burúkú burúkú. Wọ́n ju missile síbẹ̀. Ebi EAE àbí kí ló máa ń pè? Wọ́n ju missile síbẹ̀. Gbogbo àwọn Gulf countries yẹn ń sìn, Saudi ti fara kó. Èyí tẹ̀tẹ̀ lọ sí Mecca lọ́dún ni, àmọ́ bóyá bò ní ṣe ti lọ gbowó yín padà, àbẹ̀ máa torí gbógun lọ. Even in Saudi now, wọ́n ti announce àwọn tó wá ṣe ìmúra o, àwọn tó wá ṣe kinní kan o, wọ́n ti wá stopped síbẹ̀. They are now telling them pé kó hòtẹ́ẹ̀lì kankan má gba owó. Àwọn tí wọ́n tẹ flag wọn mọ́lẹ̀ nìyẹn o. Ó dàbí ẹni pé àwọn people yẹn, wọ́n ti kó àwọn missile yẹn jọ bí àkàrà. Oníkálukú ti múra ogun kalẹ̀. Wọ́n ń wẹ́ni tó máa jù fún, tó máa wọ́n kàn há káàkiri ní orí ìránù tí ẹ̀ ń gbóná báyìí. Wọ́n há káàkiri. Amẹ́ríkà náà ò ṣeré bó ṣe ń sìn. A kì í ṣe nǹkan kan náà. Tinubu, please, Tinubu and other olórí ilẹ̀ Yorùbá, tẹ bá mọ̀ wípé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni yín o, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, tẹ mọ̀ pé original ọmọ ọkọ ni yín, ẹ rí wa bí ẹni pé, ẹ rí bí ẹni pé kọ́, ẹ rí wa pé a kì í ṣe nǹkan kan náà. We are not the same thing. A kì í ṣe àjọra wa. Ẹ jẹ́ kó ní kálukú lọ separate ways ẹ̀, kó ní kálukú lọ, kó ní kálukú kó má mú ogun dání, kó ní kálukú dúró láyè ẹ̀, kó ní kálukú lọ nílò ẹ̀, kó má bí wàhálà fìtínà dání. Àwọn eléyìí alágbàákò ni wọn o, wọn ò dẹ̀ rán anybody níṣẹ́.
Do the oil that turn it into fuel, Dangote supply fuel. So how come we will now get, how will it get to the point that because of the war, our fuel price is going to go to 1,000? Make me to understand. Why do we like to take advantage of situations? That anything, any advantage that you will use and hit the poor masses, you will dive it. Please, that let's respect ourselves. Let us respect ourselves. That Allah, please. We are talking about the fuel to go down. You are trying to say it to go up. Please, please, I beg you, don't do it.
Oh my God.
And for those of you that will come out and you have a problem with a particular country and you are protesting, please, news platform, beware. Don't generalize it. It's not everybody. You that want to fight America, can you identify yourself and go to a neutral ground, find one place and go, and let them be aware that you are there, so that you and them can fight? For us that don't want war, we don't want to fight. Please don't generalize or don't say Nigeria. Please. That Allah, please. I come in peace. Even as I'm talking, some people will say, this one na coward, this one na sell out, this one. I'm just saying that I'm a lover of peace. It is not a bad thing. It's not a bad choice to make. This is me. I love peace. I don't like this one that I'm hearing that missile. I don't, my mind is not settled. You see Dubai, they didn't do anything. Oh. They sent missile to them. You see Bahrain, they didn't do anything. Oh. Missile got to them. You see Qatar, Kuwait, missile got to them. They didn't do anything. How much more you that is protesting and standing for, please, hide us. Hide us. I bring you breaking news. My name is Malam Shaibu. They call me the Spice Creator. You can Google me if you like. Don't Google me, that is your business. But please, everything I have said in this video, from the beginning to the end, is allegedly, allegedly per tour.
Kò ní jẹ́ kán pa òun. Ó ní allegedly ní gbogbo nǹkan tóun ti sọ nínú show yìí. And did you know I sorry. Did you know I posted a video telling my people wípé nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà nísìn kò kí ń ṣe ṣeréṣeré? I posted this video where I said ní ìlú kan ní Nàìjíríà, As at now tí mo bá yín sọ̀rọ̀. Maybe we should just hear from this malam, because I have said this, I don't want to repeat myself. Let me see if I can get the malam video.
News. There are so many things happening right now in Katsina State. Listen to this video. Listen to this video carefully so that you can be aware of what is happening in Katsina State, not Iran. You know, most of us, we live what is happening in our own country. We are facing a lot of problems in our country. We did not protest for what is happening in our own country. We have not say, "Oh no, this one that is happening in Katsina State, let us go and protest." We leave that one and we are focusing on another people's problem that if something happen in our country, those people will not even protest in solidarity with us. So watch what is happening in Katsina State here for yourself.
Now what they are doing in this our villages, bandit will call you and say, "I see that you are second wife, please bring her to me." And they will have to go.
Mo bóyá gbogbo wa gbọ́ nǹkan tí máa yẹn sọ níbẹ̀ yẹn. I have said it, but thank God, maybe àwọn èèyàn tí máa sọ̀rọ̀ bí àwọn èèyàn kí bóyá wọn kì í rí àbí àdó mi mo ṣe fẹ́ put it. Please, ẹ bá wa tẹ thumb up lórí show yìí. We have over 100 and something watching, 30 something people ló tẹ thumb up orí page Yorùbáwùyí lẹ́wà. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Kú iṣẹ́ ló máa ń mórí iṣẹ́ yá. Ẹ bá wa share fídíò yìí. Ẹ wo time tí mò ń ṣe live show, because mo mọ̀ pé mo lè má ráyè ní àárọ̀ ọ̀la bí ẹ kì í máa ṣe live show lórí ní time yìí. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Kí ló ná yín? Kò ná yín anything. This is àwọn tí wọ́n march on American flag and Israel flag. These are those people tí wọ́n march lórí ẹ̀. Mo bí ẹgbọ́n nǹkan tí ẹnì yìí sọ. Say it again, please.
For yourself.
Now what they are doing in this our villages, bandit will call you and say, "I see that you are second wife, please bring her to me." And they will have to go and take her.
Good morning, my love. Ẹ ti gbọ́, èèyàn kan ló ń sọ̀rọ̀ yẹn. Èmi tẹ̀ ti play fídíò ẹ̀ fún yín, òun ò play fídíò kan fún yín lóhùn ẹ̀ ni pé tó ń ṣẹlẹ̀ ní àdúgbò àwọn lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Bandits will call you on phone and they will say, "I see that your wife, bóyá ó ń lọ sọ́jà ni, bóyá ó ń lọ rata ni, bóyá ó ń lọ ibìkan ni, bring it for me, bring her to me." Are we waiting for that to happen in Yorùbá land? Àwọn tó ṣẹlẹ̀ sí ni wọ́n ń sọ̀rọ̀ yìí o. They will call ọkọ pé àwọn ríyàwó ẹ o, mo wá fún àwọn. Ẹ jọ, kí náà fẹ́ ṣe pẹ̀lú ìyàwó yẹn? And we are unable to do that, settle that. Now ẹ wá ń pè fógun, ẹ ní kí Israel máa bọ̀, kí Amẹ́ríkà máa bọ̀, kò sí wàhálà. Sọ̀rọ̀.
There was one son, wallahi, he told me that his daughter was 14 years old. He said he should take her. He had
You heard that? Ẹnìkan sọ wípé ọmọ 14 years ni, ọmọ ọdún 14 tí ò tí ì yọ lábẹ́. Wọ́n pe bàbá pé ọmọ yẹn, ọmọ ọdún 14 yẹn o, mú wá, àwọn fẹ́ bá sùn. Bàbá wa mú ọmọ. You see the situation tí Nàìjíríà dé nísìn. Bàbá mú ọmọ lọ́wọ́ báyìí lọ fún wọn pé ó yá ẹrun. Wọn pé òun ò bóun ò fún wọn kán bá sùn, wọn á pa òun, wọn á pa yẹ, wọn lè pọ ọmọ yẹn náà. Ẹ wá rí i pé kì í ṣe àwọn tó kọ́kọ́ mú lọ fún nìkan náà máa rún ọmọ yẹn, ọmọ ọdún 14, ọmọ ọdún 14. Oh my God.
So watch what is happening in Katsina State here for yourself.
Now what they are doing in this our villages, bandit will call you and say, "I see that you are second wife, please bring her to me." And they will have to go and take her. There was one son, wallahi, he told me that his daughter was 14 years old. He said he should take her. He had to take her. And then she come back. And after, one of the commanders say also he likes her.
Ṣe ti gbọ́? Lẹ́yìn tó mú ọmọ ọdún 14 lọ bá wọn, nígbà tí wọ́n lò ó tán, ìwọ ló máa mú ọmọ ẹ lọ bá wọn o, ìwọ ló máa mú ìyàwó ẹ lọ bá wọn o. Nàìjíríà o, àwọn wèrè tí wọ́n protest, wọn protest against yẹn.
Ìwọ ló máa mú wọn, máa pè é bóyá wọ́n gba fóònù gbogbo àwọn ọkọ sọ́wọ́ ni, àbí báwọn ṣe contact àwọn ọkọ. I don't know wọ́n ṣe contact àwọn ọkọ, òye mi. Bóyá oníkálukú, gbogbo ọkùnrin gbọ́dọ̀ lọ submit phone number fún wọn. Tí ó bá wù yìí lórúkọ mi. Are we waiting for that to happen in Yorùbá land? Wọ́n lọ gbé, oníkálukú á gbé kinní ẹ̀ lọ fún wọn pútọ̀, nọ́mbà wọn ní o. Ẹni tí ó bá kan next wọn àbáyàwó ẹ̀sùn, òun náà máa pè é ló bá sílífà àríyá sílífà tó ń lọ sọ́jà ń sìn ẹ mú wá bá wa. Ọmọ ọdún 14, wọ́n pe bàbá ẹ̀ pé mọ́mọ́ ẹ wá bá wọn. Lẹ́yìn tó mọ́ ọmọ lọ bá wọn, tọ́mọ ti lọ tán, gbà tó ń ṣe tán, fẹ́ ṣe tán, bóyá ọjọ́ kan ló lò ní, bọ́sẹ̀ kan ló lò ní, bóṣù kan ló lò ní, wọ́n pe bàbá pé bọ̀tọ̀ a ti yanjú ọmọ ẹ tán o, wá mú. Bàbá tún lọ mú ọmọ wá sílé. Ẹ tún gbọ́ ẹlòmíì tó tún pe bàbá.
And then she come back, and after one of the commanders say also he likes her. And so now these people live with this, it become new normal in their life.
Lẹ́yìn tó dé láti ìrìn àjò, commander tún wá pè pé, "Ah, ọmọ yẹn gbá ski o, mo wá fèmí náà." Ọmọ ọdún 14, ọmọ 14 years. Kò sí wàhálà.
This is what happened to our people. These bandits are not coming from anywhere. We know them, we know their parents, we know their parents will even come to your house and tell you while their son is a commander. This morning, somebody called me when he had this discussion. His wife was kidnapped by these bandits. And he said last month, these same kids who came to his house and kidnapped his wife, he saw them in front of the house taking cocoa. And then they say, "Ah, Alhaji Ari, to da Allah ai hakuri. So please just take it easy and forget about the past."
Just like that.
Ẹ tó mú ìyàwó ẹ lọ, wọ́n padà pàdé ní ọjọ́ ń gbé ni. They will just come and demand for me. Gbogbo àwọn tó bá lọ́mú kó ní ká lọ ṣe, bí wọ́n máa lọ fá ọmú wọn kúrò ní. Àwọn tó bá ní ìdí pẹ̀lẹ́ lọ ń ṣe lipo àbí kí lẹ̀ ń ṣe tídìí yín yọ bọ̀m̀bọ̀ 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 bọ̀m̀bọ̀. By the time tó bá dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní irun yín, bọ́n ṣe ń rún wọn Katsina, gbogbo ìdí yín yẹn ló máa sá wọlé pẹ́. Wọ́n á mi sọ pé ìdí yẹn jò. I am not against àwọn tí wọ́n lọ ṣe dí o. I am not against you guys, but for you to gbádùn ìdí ìdí, we must all stand up. Ẹ wá wọ àwọn ẹ̀wọ̀n extremist yẹn, wọ́n rí lè yò kí wọ́n pàdé tó gbéyàwó èèyàn lẹ́tọ̀ọ́ ti gba 5 million lọ. Ẹ wá pàdé ọ̀nà aláàjì yankori dọ́là, forget about it, just like that. Ẹnìyẹn ò ní access láti pọ̀ ọlọ́pàá pé ọlọ́pàá o, ẹni tó gbéyàwó lọ láti jọ́ ire o, lẹ́yìn tó ti ó ti gba 5 million. 5 million owó kíni? Owó thank you, thank you sir, tẹ́ bá mi rún ìyàwó mi dáadáa. Orí ibú lélẹ̀, orí ibú.
And these are the people. And in my village in Kurfi, there is a lady not far from my house. She
Ẹ tó bá fẹ́ pè wọlé, ẹ ètò pè wọlé. Mi fẹ́ kí show yìí, mi fẹ́ tó bá pè mí, mi fẹ́ lo 2 hours lórí ẹ̀. Mi fẹ́ kí show 30, 20 minutes, 10 minutes tó máa parí, máa pè Yorùbá Wuyì fún mi time, fẹ́ sáré pè. No, tó bá fẹ́ pè, ok, ẹ má bínú. Ah, mi fóònù kí n sáré tán fóònù.
Battery 20%.
Ah.
Connected to iPhone 5.
It's okay. Jẹ́ ká wò ó. Ẹ bá wa dá sétò sà.
Ẹ lọ Yorùbá Wuyì.
Yes sir.
Ẹ kú ètò.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ má bínú. Ṣèkìrí ó lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò tún lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ sọ̀rọ̀ fún yín.
Okay.
Ó mọ̀, ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé ẹ kí n wọ́n fún náà sábà kan ṣe rí politician wò kí à ń pé wọ́n pààyàn, wọ́n rape èèyàn, they don't care. Èkó tó kíà fún ni family wọn. Ó ṣe rí understanding Yorùbá ò dé gbogbo nǹkan tẹ́yìn tẹ́ ẹ láìkí wọn fún mi.
I believe you, but understanding wọn, they don't even understand what I'm saying. They don't understand.
Understand. Ṣe rí Ẹ kì í rí nǹkan tí ó yá àwọn èèyàn ni pé bẹ́ẹ̀ ṣe enlighten àwọn èèyàn yìí, most inú àwọn tó ń gbọ́ yín tó lọ́n fẹ́ yọ ló ń tẹ̀lé yín, ló ń sọ fáwọn èèyàn wọn. Àwọn èèyàn gan rí i pé nǹkan téèyàn ń ṣe bẹ́ẹ̀ pé èèyàn kàn ń waste time ara èèyàn ni. Wọ́n lè gbà pé nǹkan tó ń bá débẹ̀ yẹn, ó ń bọ̀ nílẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ wá sílẹ̀ Yorùbá, ó máa worse. Ṣé tí àwọn North máa worse tilẹ̀ Yorùbá lọ? Máa tún ọkọ fún yín, between now títí di September sí October, wọ́n máa pààyàn nílẹ̀ Yorùbá, ọ̀hún lè pa rárá, wọ́n á pa tó 200,000. Ẹ lọ́kọ́lẹ̀ o.
Ah, kọ́lọ́run ṣàánú wa náà ni.
You know, ṣe rí nǹkan tí Yorùbá mọ̀ àti fàájì yẹn báyé wọn jẹ́. Ṣe rí gbogbo wọn tẹ̀yìn sọ yìí, àwọn ò rí bẹ́ẹ̀. Kò dọ́dọ̀ mi náà ń sọ, kò dọ́dọ̀ mi náà ń sọ. Ṣe rí, kò sí street kan ní Nàìjíríà tí ò sí Fúlàní. Ẹ pè lọ́wọ́ anybody, kò sí street kan ní Nàìjíríà tí ò sí Fúlàní.
Bàbá mi, ẹ ní ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn tí wọ́n sọ pé wọ́n máa mú ìyàwó wọn wá, ẹ ní kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Mi mọ̀ bóyá ẹ mọ̀ kó ti ṣẹlẹ̀ lẹ́kìtì.
Ẹ ní òṣìṣẹ́ àpò sọ́ọ́ mo ní ó lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó dẹ̀ lè má ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá.
Tó ti ṣẹlẹ̀ lẹ́kìtì, ó ti ṣẹlẹ̀ lẹ́kìtì ń sìn, wọ́n jíyàn gbé lẹ́kìtì, wọ́n wá ní àwọn need virgins as ransom.
Ẹ mo mọ̀, mo gbọ́ ṣòyìn nípa ṣẹ́rí. Ẹ máa gbọ́ ní pé kán pé èèyàn wọ́n mọ ẹ wá, mo fẹ́ bá sùn. Mo ó máa hard ńlẹ̀ Yorùbá. Mo Yorùbá rà wulẹ̀ kú ni, ẹ má yẹn parọ́ fún yín.
Ok, àwọn tó ní kọ́kọ́ virgin wá ń kọ́ nísìn.
Ẹ ṣe wọ́n pé ṣe wọ́n tí kò bá wọn yáà kó bá jẹ́ lọ, àwọn tí kò bá jẹ́ lọ ni.
A ti sọ ní news àti gbàgbé ń pa ẹ̀ bí wọ́n ti kó virgin lẹ́nìkan wọn.
Ẹ àmọ́ ṣàpé kan tó sọ ni àmọ́. Ṣẹ́rí.
So Yorùbá máa tó máa sọ ni pé a máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, Yorùbá máa run mọ́ra. Ẹ̀ tó bá báyàwó ẹ̀sùn á run mọ́ra ni.
Ẹ ok, ẹ no, ṣe wọ́n pé nígbà míì náà, nígbà tá à ń gbé kó o lè máa ń wá tó máa ń báyàwó yàn sùn lójú ọkọ. Ẹ jẹ́ ọmọ sọ́sìn yìí ti ṣe pé wọn àrùn mọ́ra náà ni. Ṣùgbọ́n ṣe rí o, the only thing fún Yorùbá náà pé ní pé tó bá ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ń sìn, wọ́n lè máa rún mọ́ra, ṣùgbọ́n ó máa get brutal. Ṣé àwọn people yìí mọ strategy Yorùbá? Mi ní mi lè parọ́ fún yín nítorí pé a lose. Ẹ pé àwọn lose, ẹ pa lose one tí wọ́n bá lọ ṣe nǹkan tẹ́ ẹ kẹ́ ṣe tó ẹ kẹ́ bò mọ́lẹ̀, á gbé fóònù wọn, á láwọn record fún tani fẹ́ jábọ̀ fún? Kí ni yẹn ń pa wá? Ẹ má yẹn ń parọ́ fún, ó ń kiri wa, because èyí kì í pé ó ní nǹkan tó yẹn bá ṣe tó ló bá dé, ó máa ó ní nǹkan tó bá ti dé kò kí ń ríta ni. Tẹ́ bá lọ pressure yín, ẹ ṣe bọ́tẹ́ fẹ́ ṣe síbẹ̀, ẹ gbàgbé ẹ̀ síbẹ̀, kẹ́ni kọ́kọ́ má mú fóònù dání. Kí lẹ̀ mú fóònù fún? Ẹ mọ̀ pé tẹ́ bá mú àwọn people yìí, tẹ́ bá fún fọlọ́pàá, ọlọ́pàá máa release at the end of the day ni. That's operation tẹ́ pé wọ́n lè ṣe.
Bàbá mi.
Pé máa.
Bàbá mi, America flag lẹ́ ń wò nílẹ̀ yẹn àti Israel flag òní wọ́n march lórí ẹ̀ tí wọ́n, ẹ jẹ́ kí n ṣe bóyá àtúkọ̀ tó bá ṣe ń wọlé.
Mo rí. Mo rí irọ́, mo rí ẹ, mo rí ẹ, má gbọ́. Ṣe rí àwọn people yìí stupid ni. Ẹ jẹ́ kí n rán yín létí ìgbà Buhari, this same thing ṣẹlẹ̀ sí Iran. Tẹ bá rántí bí àgbà tí Buhari wà ń bẹ̀ tán jáde báyìí ní North, bọ̀bọ̀ kí ni bọ̀bọ̀ defence minister wa yẹn, ó pa wọ́n dànù ní nàá. Ta ló sọ̀rọ̀? Ìsìn wọn tó ṣe ó wrong tó yẹ ìsìn bọ́ tó ṣe. Tinubu ló wà ń bẹ̀. Tinubu ò lè ṣe nǹkan tí Buhari ṣe. Ẹ gẹ́gẹ́ bí wọ́n Tinubu.
Ṣé ẹ máa wá rí i pé style style wọ́n fẹ́ kó bá ìjọba Tinubu kó gún wọlé láti ta ni?
Ìṣẹ́ni gbogbo àwọn people yìí, ìwọ́n ló pé ọ̀ kí ẹ̀ fa citizen ìlú wọn. Yẹ́nì wọ́n fẹ́ ṣe fún Buhari, Buhari pa wọ́n ni. Mi ò gbọ́ yín mọ́ o.
Lẹ́ máa sọ̀rọ̀ yẹn, ilẹ̀ ń sọ̀rọ̀ náà, yín lè wà lórí call.
Ẹ̀ṣọ́ jẹ́ ni ṣé wọ́n fẹ́ ṣe fún Buhari báyìí? Mo ti mo rántí.
Ah, ẹ jẹ́ kí n gbọ́ bí àwọn èèyàn ń gbọ́ yín o. Please, ẹ̀yin èèyàn tẹ́ ń wà, ṣé ẹ̀ ń gbọ́ bàbá wa yìí? Please, ẹ bá ń gbọ́ wọn, jẹ́ ká mọ̀ ní comment section o, kó má ipa kan sọ̀rọ̀ dálẹ̀, because nǹkan tẹ̀mí ń wò nísìn, bàbá wa, nǹkan tí mò ń wò ní tèmi ń wò lọ́kàn mi ni wípé maybe àwọn people yìí, wọ́n ti ní backup láti ìta. Ṣóyè yín? Wọ́n lè ti ní backup láti ìta ní other countries, kó wọ́n fẹ́ kí ogun wọlé wá, because kọ́ńtẹ́.
Sister mi.
So mo ń gbọ́ yín.
Sister mi, kò sí ọ̀tún yẹn bá kọ̀ bẹ́ẹ̀ kí n sọ fún yín. Ní Pakistan, Àwọn ṣe àwọn people tó ń lọ sí embassy America, wọ́n pa àwọn.
Wọ́n pa wọn, yes, mo rí Amẹ́ríkà pa wọn.
Nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ ní Iran, sorry, ní Iraq. Wọ́n lọ sí embassy America, wọ́n pa wọn, nǹkan kan ṣẹlẹ̀. That is the problem of Nigeria. Tinubu lè order pé kán shoot, there is nothing that kò fẹ́ ṣẹlẹ̀. Tinubu is playing game with politics. On ṣẹ́mọ̀, on fi life àwọn èèyàn ṣe politics ni. Mo ti sọ fún yín, mo ti sọ kí ni fún yín rí. Tinubu ò kíá ẹ ti sọ fún yín, ó lè máa lóhun plan lẹ́yìn o, I don't know, but nǹkan tí èèyàn bá ṣe, o lè máa sọ ń pa ẹ̀. Èmi ò rí nǹkan tẹ́ pé ó ń ṣe. Ẹ sọ mi, ọ̀hún lè gbé sígbà sí fígọ̀ rẹ̀ because wọ́n fi ń ba ìjọba ẹ jẹ́ ni.
God bless you.
Why tani o ok, bí o bá tẹ̀ shoot wọn, why tani o ṣe jáde síta kámi lé gbogbo wọn?
Wọ́n ti dá, wọ́n wá dá àwọn ọlọ́pàá síta. Àwọn ọlọ́pàá ní àwọn tí ń sọ fún wọn pé kọ́ má dá wàhálà lẹ̀, kọ́ má jà.
Nǹkan tó ń ṣe yìí, ẹ kí n sábà nǹkan tó ń ṣe yìí nínú ọtí tó máa ṣe nílẹ̀ Yorùbá, wọ́n máa shoot wọn ni.
Bẹ́ẹ̀ni.
This is the problem. Ilẹ̀ Yorùbá máa shoot wọn ni. Wọ́n ṣe ní north, wọ́n mú jẹ gbé jẹ́rí wọ́n. I don't like Fulani. Ẹ ìkọjá ní Fulani, they always do things tẹ́ pé wọ́n máa sọ openly, they don't care. Kí ló ṣàwátà wò lè sọ openly tẹ́ máa bá pé ẹ Yorùbá ń dọ̀bálẹ̀ ṣe kíní kan? Kí ló kún ẹgbẹ́ ń dọ̀bálẹ̀ ṣe kíní kan? Ṣe ọ̀rọ̀ ẹnu yìí lè sọ ni ṣe pé ẹ̀yin lè sọ̀rọ̀? Àwọn tribe kan ní right láti sọ̀rọ̀, ẹ̀yin àwọn tribe kan right láti sọ̀rọ̀.
Ó dà, ẹ
We have a problem ní Nàìjíríà o.
Ẹ ṣeun gan, bàbá wa, ẹ ṣeun. So does that mean pé kí Nàìjíríà máa dúró de tó ṣẹlẹ̀ ní òkè wọn tẹ̀sí court? Mr. Dikan, bá a gbọ́n sọ̀rọ̀, bá a power tap, bá a tẹ̀tọ̀ pọ̀ lórí show yìí. Does that mean pé kí Nàìjíríà máa dúró de tó ṣẹlẹ̀ ní Pakistan? Does that mean pé kí Nàìjíríà máa dúró de tó ṣẹlẹ̀ ní Iraq? But àwọn náà protest ni. The Crown, ẹ bá wa gbóhùn sókè tẹ bá wà ń bẹ, or Dr. F. Salaudeen, ẹ wọ̀ mí, ẹ bá wa gbóhùn sókè.
Okay.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, The Crown, ẹ bá wa gbóhùn sókè pàápàá sà.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, wọ́n ní àìlásọ Ọlọ́run pàká. Ó tó àpérò fún ọmọ eriwo. Ṣé rí ohun tó ṣẹlẹ̀ ni pé tí ẹ bá wo àwọn òṣèlú, òṣèlú ni àwọn mọ́là yìí dẹ̀ ní agbára tí àwọn ìfẹ́ kù nídìí agbára. Níbẹ̀rẹ̀ èmi náà ò fi gbogbo ara mọ́ Tinubu, ṣùgbọ́n pẹ̀lú tó ń ṣe yìí, ó ti gbàgbára lọ́wọ́ wọn. Ìyẹn ló jẹ́ kí ara máa ta wọ́n, tí gbogbo wọn fi ń fọ́n bọ́ta bí ekòló ní òjò. N tó wá ṣẹlẹ̀ ni pé tí ìjọba yìí tí mo ti ń ṣe tí ò tẹ́ mi lọ́rùn ni pé gbogbo àwọn tó ń fagídí sọ̀rọ̀ nílẹ̀ Haúsá yẹn, ó yẹ kí wọ́n ti máa sọ wọ́n sí ọgbà ẹ̀wọ̀n. Kò sí ẹnìkan tó nẹ́tọ̀ọ́ láti sọ pé I have a monopoly of violence, pé òun ni olórí, pé tí n bá ti sọ. Nígbà tí bàbá wa Ìgbòho, Nnamdi Kanu sọ àwọn ọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n lé wọn lé wọn lé wọn lé wọn lé wọn ni pé ní wọ́n ń tú àṣírí. Tó báyìí, tí bàbá Tinubu bá fẹ́ ṣèjọba tí ó dáa báyìí, mo fẹ́ lè sọ wípé ní tí wọ́n bá lè jọ pé àwọn ò dìbò fún wọn, kí wọ́n jẹ́ kí wọ́n pín sí mẹ́ta, torí pé àlejò máa bá a lọ báyìí ní kí ó tó di pé wọ́n lẹ̀ wá papọ̀, ilẹ̀ Yorùbá ti wà níwájú. NTA tẹlifíṣàn tí wọ́n ń pariwo, Yorùbá ló ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Even ọ̀rọ̀ olówó dé tí à ń lo Nigeria investment working, Yorùbá investment ni wọ́n yí, kò sí nǹkan kan lórí àwọn aráabí. Lílẹ̀ wa papọ̀ iná ló fà wá sẹ́yìn. So kí bàbá Tinubu tó bá fẹ́ mọ̀ pé àti wọ́n àti yóò lọ ni o àti ò lọ ni o, kó máa bá ẹsẹ̀ rẹ̀ lọ, kó dẹ̀ rí pé tí a bá fi parí, bóyá kí wọ́n kọ́ má sí president mọ́, kọ́kàn mọ́ ká máa ṣe ibi ti London tó ṣe pé ní kò ní sí president, ká ṣòfin pé president káwọn àfigọ́ head ni regional kìíní governor yóò máa control ara wọn. Tẹ́ bá dé London ní ìsìn, wọn ní London West, London East, London kìíní. So bó ṣe yẹ kó rí nìyẹn.
Àmọ̀ràn tèmi lédè nìyẹn nípa pípa tí ń pa wá yìí. Wọ́n fi ń ẹ̀rù bà wá nítorí pé
Bàbá wa bàbá, either regional or whatever, Yorùbá ṣì máa suffer lọ́pọ̀ lábá ṣe wà pẹ̀lú àwọn people yìí. Ẹ wo nísìn, ẹ̀yin náà ẹ wo, ok, ẹ wo orí TikTok lẹ́wà, ẹ lè rí. Tó bá pẹ́ orí YouTube lẹ́wà, ẹ máa rà bórí Facebook Yorùbá Wuyì, ẹ máa rí níbẹ̀ níbi tí wọ́n ti ń ṣe march pass, march pass lórí American flag. Wọ́n tẹ́ flag America kalẹ̀. Let me see if I have it. Okay. Ẹ wo flag America àti flag Israel ni wọ́n tẹ́ kalẹ̀, ni wọ́n ń ṣe march pass lórí ẹ̀. Ẹ pé ogun ogun gangan, ẹ pé àwọn people yìí wọ́n ti ránṣẹ́ sógun.
Bó ṣe rí yẹn.
So what do we do now?
Ntọ́ yẹ kí Tinubu ṣe ni pé kó gbé olórí àwọn tó kó àwọn ọmọ yẹn bọ́ta. Ok, ẹ̀yẹn wo gbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n wọ̀nù Mufti Ìwó, ká ní wọn ò wọ̀nù ẹ̀ ní jóòní ni òun náà ó ṣe jù báyìí lọ. Sọ̀rọ̀ mi ti ń yé yín, Yorùbá Wuyì?
Okay.
Tí wọ́n bá ẹ̀ńgbà tí wọ́n pè sáré
Àkíyèsí.
Tí wọ́n àkíyèsí, ẹ rí i pé ọpọlọ rẹ̀ ti ń padà díẹ̀díẹ̀. Tẹ́tẹ́lẹ̀ yẹn, ó ti fẹ́ di talángànà, ó ti fẹ́ bọ́ sódì fún. Nígbà tí wọ́n bá rìtẹ́ẹ̀tì ẹ̀ pé
Ẹ káàárọ̀ mà, à ń gbọ́ yín báwa.
Ẹ rí i pé òun náà bọ́ síta, ó ń ṣe damage control pé à òun ọmọ bẹ́ẹ̀ o, pé àìsàn bẹ́ẹ̀ o, kìnnìkìnnì kan o.
Ẹ ṣe, ẹ ṣe bàbá kàtúngbé kọlẹ̀ lèmi. Thank you so much. Mufti or whatever, gbogbo wọn, you will know they are not fighting for Allah, they are just being arrogant. Governor Ọ̀ṣun ló wọ̀n ẹjọ́ wò tó keep quiet. Tó bá yẹ pé lóòótọ́ ló mì ní ẹ̀ pé òun fẹ́ kú fálà, ó yẹ kó continue kó wọ́n wá gbé kó o pé òun fẹ́ lọ jẹ̀yà fálà. Ẹ bá wa gbóhùn sókè, doctor. Ẹ ṣe gan bàbá wa. Mi rí kíní doctor, bá wa gbóhùn sókè.
Ṣeun, ẹ ṣeun. Yorùbá Wuyì, kò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ tí ó kan Yorùbá yìí, ọ̀rọ̀ bí òwe àwọn àgbàlagbà ni ní ọ̀rọ̀ tó kára wò ó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Àwọn tí a sọ pé wọ́n ń gbé èèyàn pa yìí, tí a bá ní tara wa gẹ́gẹ́ bí Yorùbá tí a mọ̀, tí a ní ọ̀làjú, ó yẹ ká lè ti mọ̀ tipẹ́ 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 pé Yorùbá gangan, South West gangan ni target wọn ní Nàìjíríà. Tí a bá ń fọwọ́ ra lórí, a kàn ń parọ́ fúnra wa ni. Ṣe rí àtìgbà tí wọ́n ti tú Ọ̀yọ́ ilé ni wọ́n ti ní inroad and target láti mú ilẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ rí i pé gbogbo development àti ìdàgbàsókè tó ti ń wá, ìbáraẹniṣepọ̀ kì í tiẹ̀ sí ìdàgbàsókè, torí mi ò rí ìdàgbàsókè kan tá a rí lára wọn. Ẹ rí i pé wọ́n ń wọlé sí wa lára ni, wọ́n ń wọlé sí wa lára ni. Tó bá dẹ̀ di àsìkò tá a wá sọ pé ọ̀rẹ́ tá a jọ jẹ́ yìí, tá a jọ sí kíní ọjọ́ àjọ fi jàǹfààní ìjọba, káwa náà gba, káwa náà ṣèjọba o. Bí wọn ò gbébọn, wọ́n lè da ìbò rú. Bí wọn ò lo owó ìjọba tí tá a jọ ṣe náà ni o, ká fi bribe àwọn yẹn wa, ká fi dàrin wa rú, káwọn lè dìbò. Wọn á lè gbé náà ju kan láàrin wọn, ká gbé síbẹ̀. Àwọn tó wà níjọba yẹn gangan, àwọn á wà nísàlẹ̀. Ìyẹn ò tí ì dáwọ́ dúró o. So ibi tí wọ́n dẹ̀ ti dé ńsìn, tí Yorùbá bá sọ pé bá a ṣe ní agbára tá a nímọ̀ tó ẹ̀, kíkàlùkù máa sọ orí ẹ̀, torí Yorùbá à ń tara wa ní angle kan. Tí ẹnìkan bá ti make ẹ̀ tán, á rò pé òun ti secure, á máa wọ ará yòókù. Àwọn náà ní tiwọn o, ṣùgbọ́n ọ̀rọ̀ bí wọ́n ṣe fẹ́ gba Yorùbá mọ́ ìjọba, tí wọ́n fẹ́ lu Yorùbá mọ́ ìjọba, lu Yorùbá mọ́lẹ̀, àwa la ní fabrication gbogbo àpapọ̀ àsepọ̀ yìí àti wa ni, kì í ṣe tiwọn. Idea tiwa ni.
Ẹ̀yin olólùfẹ́ rẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.